Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo nígbàgbọ́ pé ẹ ti rí ẹ̀kọ́ kankan àbí méjì tó bá rí bẹ́ẹ̀ ká fi sí apá àlàáfíà wa. Àti wá wà ní abala tó gbẹ̀yìn ètò yẹn, abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tọrọ pẹ̀lú àlejò. Àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa láàárọ̀ yìí. Á lè máa sọ̀rọ̀ nípa ìlera wa náà ni kí ẹ lọ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ ìgbádùn ètò. Gbogbo ẹ̀yin alábíàmọ pátápátá tẹ wà nílé láàárọ̀ yìí, kẹ́ wá nǹkan fìdílé, kẹ́ máa jẹ ìgbádùn ètò náà. Ẹ rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ látàrí nǹkan tí wọ́n bá wa sọ. Kí ni wọ́n máa bá wa pẹ̀kẹ́lù láàárọ̀ náà ní chicken pox, tí àlejò wa tí wọ́n dẹ̀ jẹ́ arábìnrin Fúnmiláyọ̀ Akínwálé, nọ́ọ̀sì ni wọ́n, àwọn bá wa pẹ̀kẹ́lù. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sílé agbára.
A kú ojúmọ́ mà. Ẹ kújọ́ mẹ́ta. Àbó rí pé wọ́n ti yàtọ̀ ni mo rí wọn báyìí, mo pé ṣàlejò wa náà ni. Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ lè kú orílẹ̀-èdè Nàìjíríà wa yìí.
Àbí?
Tí a bá sọ pé chicken pox, kí ni ó jẹ́ àti pé kí tiẹ̀ ní ó tiẹ̀ kọ́kọ́ jẹ́ kó tó di pé àwọn ìbéèrè mìíràn máa tẹ̀lé?
Chicken pox jẹ́ àìsàn tó wọ́pọ̀ láàrin àwọn ọmọdé. Kì í ṣe pé kò kì í mú àgbàlagbà, ṣùgbọ́n àwọn ọmọdé ló sábà máa ń mú jù. Ó dẹ̀ jẹ́ àìsàn tó yẹ pé okùnfà rẹ̀ ń jẹ́ kòkòrò tí a ò fojú rí tí à ń pè ní varicella zoster virus. Òun ni kòkòrò tí ó sábà máa ń fa chicken pox. A rí i pé chicken pox jẹ́ àrùn tó yẹ pé ó máa ń ràn. Tí a bá rí ẹnìkan tó ní ní àwùjọ, a rí i pé ó máa ràn sí ara àwọn tó kù, pé ó jẹ́ àìsàn tó yẹ pé ó máa ń ràn. Atẹ́gùn dẹ̀ máa ń gbé. Ó jẹ́ àìsàn tó yẹ pé ó máa ń wà nínú afẹ́fẹ́ tó yẹ pé a ò lè fojú rí. So bá a bá ṣe ń mí sínú, tí a bá rí èèyàn tó wà ní àwùjọ tó bá ní chicken pox, irú ẹni bẹ́ẹ̀ tó bá sín tàbí tó bá wúkọ́, a rí pé afẹ́fẹ́ ó máa gbé irú kòkòrò bẹ́ẹ̀, ó máa gbé sí ọ̀dọ̀ ẹlòmíì tí ẹlòmíì máa ń mí sínú. So ó jẹ́ nǹkan tó ń sábà máa ń fa chicken pox. Ó jẹ́ àìsàn tí ó máa ń ràn.
Nígbà tí ẹ̀ ń sọ, tí mo bá fiyè sí nǹkan tẹ́ ẹ̀ ń sọ, àkọ́kọ́ ẹni kì í ṣe pé kì í mú àgbàlagbà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ọ̀dọ̀ àwọn ọmọdé ló fìsí jù. Kí ló dé tó fi jẹ́ wípé ọ̀dọ̀ àwọn ọmọdé ló fìsí jù? Ebi wọ́n máa ń sọ wípé àwọn ọmọdé, wípé bóyá wọn ń tètè ní àrùn kan àbí tètè kó àrùn kan ní, ó wá ti lè jẹ́ wípé kòkòrò yìí, ọ̀dọ̀ àwọn ọmọdé ló fìsí jù?
Ní pàtó, àwọn ọmọdé, a máa rí i pé immunity wọn kò tí ì pé iye tó bíi ti àgbàlagbà. A rí i pé wọ́n máa ń ṣe àwọn eré máa mú nǹkan lẹ̀, fi nǹkan sẹ́nu. So àwọn èròjà ìbánijà ara wọn kò tí ì péye tó bíi ti àgbàlagbà, la fi rí pé àwọn àìsàn atẹ́gùn yìí ó máa ń mú wọn ní ọ̀pọ̀lọpọ̀ ju àgbàlagbà lọ. Irú ọmọdé báyìí kò mọ̀ pé ó yẹ kóun fọwọ́ hàn, àyàfi tí báyìí pé àwọn òbí ẹ̀ jẹ́ àwọn tó jẹ́ onímọ́tótó náà mọ̀ pé ó yá, wá fọwọ́ kó tó kọwọ́ sẹ́nu. Irú ọmọdé báyìí tó bá rí nǹkan lẹ̀, á mú á sọ sẹ́nu, tàbí ọwọ́ tó fi ọwọ́ kó yẹ̀pẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, a dẹ̀ ti lè rí èèyàn tó ní irú chicken pox kó ti tutọ́ sílẹ̀. Irú ọmọ bẹ́ẹ̀ ó ti fọwọ́ kó irú tọ́ ẹni bẹ́ẹ̀, irú ọmọ bẹ́ẹ̀ ó lè kọwọ́ bẹ́ẹ̀ sẹ́nu. So àyè pé ó wọ́pọ̀ láàrin àwọn ọmọdé, unlike àgbàlagbà tá a ní ìkóra láti sọ pé, "Ah, jẹ́ kí n lọ fọwọ́ mi kí n tó jẹun, jẹ́ kí n ṣe léè kí n tó jẹun." And then àwọn èròjà abánitakùn àìsàn lára àgbàlagbà ó péye ju ti àwọn ọmọdé lọ.
Ìyẹn ni pé tí a bá sọ pé bí ó tiẹ̀ lè mú àgbàlagbà, chances ẹ̀ ó lọlẹ̀ ju ti ara ọmọdé lọ.
Bẹ́ẹ̀ni.
Àìsàn yìí ṣe àwọn aburú wo ló lè ṣe fún àwọn ọmọ kékeré tó bá mú?
Aburú tó lè ṣe fún ọmọdé kò really wọ́pọ̀, nítorí pé bí a lo nǹkan kan fún ọmọ bẹ́ẹ̀, ó máa lọ, ṣùgbọ́n ó kàn lè fa ìpalára fún ọmọdé, nítorí pé irú àwọn àmúyẹ tó máa ń jẹyọ tí irú ọmọ bẹ́ẹ̀ bá ní chicken pox, àti pé ọmọ náà á máa sì gbóná, á máa gbóná. Ọmọ tó bá dẹ̀ ń gbóná kò ní lè ṣeré, á kàn kájọ tàbí kí ó máa sunkún kiri. Irú ọmọ bẹ́ẹ̀, àrí pé ó máa máa yún ara ní òrèkóòrè. So níbi yíyún ara náà, ó lè fa egbò tó yẹ pé tí ọmọ náà bá dàgbà, irú àwọn egbò bẹ́ẹ̀ á sì wà lára irú ọmọ bẹ́ẹ̀.
Tí ò ní parẹ́ mọ́.
Tí ò ní parẹ́.
Ṣé nǹkan tí ẹ̀ wá ń sọ pàtó wípé nǹkan tí ń fa àìsàn yìí gangan òun ni ìdọ̀tí? Torí ká mọ̀ kó papọ̀ ẹ̀yìn kí àwọn òbí nílé kí wọ́n lè bá a mọ bí wọ́n ṣe mọ ṣe sí àwọn ọmọ kí wọ́n mọ̀. Ṣé torí pé ìdọ̀tí ni? Ṣé tí àyíká wa bá mọ́ tónítóní, ṣé àwọn ọmọ ò ní ní? Ṣé ìdọ̀tí nìkan ni ó ń fa àìsàn yìí?
A lè sọ pé ìdọ̀tí nìkan ni, but tí ìdọ̀tí bá wà, irú èèyàn tó ti ní àìsàn, ohun tí ó fà á pàtó ni Kòkòrò tí a fojú rí tí à ń pè ní varicella zoster virus. So tí irú kòkòrò bẹ́ẹ̀ bá wà ní agbègbè wa, a máa rí i pé àwọn èèyàn tó wà nírú agbègbè tí kòkòrò náà bẹ́ẹ̀ wà, wọ́n máa ní.
Nígbà tí ẹ wá ń sọ báyìí, ọ̀dà ká wá sọ wípé ẹnìkan ní ní ilé kan, ẹ sì ti sọ wípé afẹ́fẹ́ ni kinní yìí ń bá ṣiṣẹ́. Nǹkan tẹ́ ń sọ ni wípé kò tọ̀nà fún irú àwọn òbí, bóyá ìkan lára ọmọ wọn ní, kí wọ́n tọ́jú irú ọmọ bẹ́ẹ̀ nílé. Ṣé dandan ni kí wọ́n gbé lọ sí ilé ìwòsàn? Àti wípé tí wọ́n bá wá délé ìwòsàn náà, bó ni ò tún ṣe ní tàn yìí káàkiri ibi ibẹ̀ náà?
Ẹ ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé irú ẹni tó ní bẹ́ẹ̀, kì í ṣe pé ká ya irú ẹni bẹ́ẹ̀ sọ́tọ̀ tàbí ká stigmatize wọn. Rárá, a máa tọ́jú wọn, a dẹ̀ máa fìfẹ́ hàn sí wọn, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe lélétòlétò nípa ṣíṣe ìmọ́tótó pẹ̀lú ẹni bẹ́ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, tá a bá rí i pé a ti bá irú ẹni bẹ́ẹ̀ tọ́jú tán, ká rí i pé a fọwọ́ wa pẹ̀lú ọṣẹ àti omi. A dẹ̀ rí i pé irú ẹni bẹ́ẹ̀ náà, aṣọ tí irú ẹni bẹ́ẹ̀ bá bọ́ sílẹ̀, kì í ṣe pé kẹ́lòmíì tó tún mu kó tún gbé wọ̀. A rí i pé irú aṣọ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ fọ̀ kó mọ́ tónítóní, kì í dẹ̀ wá ṣe pé kí irú ẹni bẹ́ẹ̀ kó gbé wọ̀. Irú ẹni tó bá dẹ̀, a rí i pé kíní omi tó ń jẹyọ ní irú ara ojú egbò irú ẹni bẹ́ẹ̀, a gbọ́dọ̀ máa fi ara yí, nítorí pé ẹni tó bá fara yí náà máa ní. A dẹ̀ tún rí i pé irú ẹni bẹ́ẹ̀, bóyá àwọn nǹkan tó fi jẹun, a rí i pé a fọ̀ dáadáa, kì í ṣe wípé irú ẹni bẹ́ẹ̀ ó fi nǹkan jẹun kẹ́lòmíì tún mú
kó fi jẹun náà.
A rí i pé a fọ̀ kó mọ́ dáadáa, kì í ṣe pé ká wá segregate ẹni bẹ́ẹ̀, ká má dá sí irú ẹni bẹ́ẹ̀ rárá. Irú àsìkò bẹ́ẹ̀, irú ọmọdé bẹ́ẹ̀, ó nílò ìfẹ́ àti ìtọ́jú àwọn òbí. Tó bá yẹ pé àgbàlagbà lónìí náà, irú àgbàlagbà bẹ́ẹ̀ náà ó nílò ìtọ́jú. Tó bá dẹ̀ gbé irú ẹni bẹ́ẹ̀ náà wá sí ilé ìwòsàn, àwọn oníṣègùn òyìnbó náà máa ń tọ́jú wọn. Wọ́n á dẹ̀ rí i pé nǹkan tó bá lò fún ẹni bẹ́ẹ̀, wọ́n tún lò fún ẹlòmíràn. Irú gbogbo nǹkan tó bá lò fẹ́ nìyẹn, ó máa jẹ́ ẹnìyẹn nìkan. And then tó bá dẹ̀ ṣe ń tọ́jú ẹni bẹ́ẹ̀ tán, lọ́ máa fọwọ́ lo gbogbo àwọn èrò nǹkan tó ń lò, tó yẹ pé tẹ́nìyẹn bá sín, àní fi mú kó, àbí tẹ́ni náà bá wúkọ́, àní gba afẹ́fẹ́ ikọ́ irú ẹni bẹ́ẹ̀ Sínú.
sínú.
Tí àìsàn yìí bá mú ọmọ kékeré, àwọn ìfojúhàn wo, àmì wo lèèyàn á fi mọ̀ pé ọmọ yìí ti nírú àìsàn yìí kó tó gbé lọ sí ilé ìwòsàn?
Ẹ ṣe. A rí i pé ọmọ bẹ́ẹ̀ yóò bẹ̀rẹ̀ sí í gbóná. Chicken pox yìí, ó pé sí ìpele mẹ́ta tó fi máa ń jáde. Ìkíní, spot. A rí i pé bí ìkíní tíntín á kọ́kọ́ jáde sí ara ọmọ bẹ́ẹ̀, á wá máa pọ́n.
Bíi pé ṣé gbà bí ìgbà tẹ́fọn bá jẹ́yàn.
Exactly, akọ́ṣe tíntín tí à ń pè ní spot. Àwa rí i pé tí spot bá ti jẹyọ, ọmọ náà á máa gbóná. Irú ọmọ bẹ́ẹ̀ á fẹ́ máa yún ara, ara máa yún tó yẹ pé á máa họ́. Lẹ́yìn tí spot bá ti jẹyọ ló máa form blister, ládàbẹ̀ pé ó ta èépá. Lẹ́yìn èépá yìí ló máa wá di scabs, tí á dàbẹ̀ pé ó ní àléfọ́ tó máa wá gbin omi kúnnú Sínú.
sínú.
So ìpele mẹ́ta tí chicken pox máa ń bá yọ nìyẹn. Tá bá ti pé gbogbo ìpele mẹ́ta yìí ti jẹyọ, a rí i pé chicken pox lélẹ̀.
Òun ni nǹkan tí ọ̀nà ibi tí òun máa ń gbà nù.
Ṣé tí irú àwọn àfojúhàn yìí bá ti ń yọ, ṣó lóògùn àbí nǹkan kan tí èèyàn lè sáré lò nílé láti fi dẹ́kun ẹ̀?
Àbí bóyá kí wọ́n sì bá ta omi òun.
A ní bá ta omi náà, torí tí omi náà bá tún jẹ sí ibòmíràn, ó tún máa mú ibòmíràn ní ara irú ọmọ bẹ́ẹ̀. So á kàn máa tàn kiri ní gbogbo ibi tí ò tí ì tàn dé, á máa tàn débẹ̀. Nǹkan kan tá a máa ṣe ni pé tí irú ọmọ bẹ́ẹ̀ bá ní èékánná tó gùn, ká bá gé, ká dẹ̀ dá lẹ́kun pé kó má yún ara.
Ara mọ́.
Irú ọmọ bẹ́ẹ̀, á rí i pé à á jẹ́ kó wẹ̀, kára ẹ̀ balẹ̀, kó tutù. Ó ní ìgbóná tẹ́lẹ̀, a gbọ́dọ̀ tún gbé sí irú agbègbè tí ó máa jẹ́ kí gbogbo ibi máa gbóná mọ́ ọmọ náà. A rí i pé agbègbè tó bá wà jẹ́ agbègbè tó tutù, so that A máa suit gbogbo ara bẹ́ẹ̀.
tátẹ́gùn ò ti mọ̀ fẹ́ sí.
A wá rí i pé ọmọ bẹ́ẹ̀, bí irú àwọn àní a máa fún ní àwọn nǹkan èso jẹ, gbogbo àwọn oúnjẹ oríṣiríṣi, àwọn oúnjẹ afún aṣaralókun, àwọn vitamins, proteins, àfún ọmọ bẹ́ẹ̀ jẹ láti jẹ́ kí immunity irú ọmọ bẹ́ẹ̀
kó lọ òkè.
Kó lọ sí òkè sí. A tún wá rí i pé yíyún ara, a rí i pé ara ọmọ bẹ́ẹ̀ pé kó má yún ara. Àwọn oògùn tí a lè fún tí ó lè jẹ́ kí ara yún Tí à ń pè ní antihistamine, à á fún irú ọmọ bẹ́ẹ̀, ó lè jẹ́ kí yíyún ara náà kó dínkù fún irú ọmọ bẹ́ẹ̀.
Ìgbà tí
Àwọn cream náà wà tó yẹ pé a lè fi bá ra irú ara bẹ́ẹ̀, ara ọmọ náà, so that gbogbo yíyún yẹn á lè dínkù.
tí wọ́n fi ra Yóò dínkù.
Gbígbóná náà, a lè lo oògùn ìgbóná tí à ń pè ní paracetamol fún ọmọ bẹ́ẹ̀ kí ìgbóná kó lè lọlẹ̀ níwọ̀nba.
Yóò Ìgbà tí ẹ̀ ń sọ, ẹ sọ wípé ìpele mẹ́ta ni chicken pox yìí ló pín sí. Àmọ́ tá a bá sọ wípé ká wò ó, pàápàá jùlọ èmi gan mo máa ń si àwọn kinní ń pè ìmí wọ́n pè ní measles, eléyìí ẹ ti pè ní chicken pox, ìmí wà tí wọ́n ń pè ní small pox. Gbogbo ẹ̀ náà bí ara náà ni kó sú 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 sára. Bó lèyìn ó ṣe dá ìyàtọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí mọ̀?
Ẹ ṣé. Mo sọ wípé lẹ́ẹ̀kan pé chicken pox ó máa ń wá ní ìpele mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Measles ò kí ń wá ní ìpele mẹ́ta, ó kàn máa ń jẹyọ lẹ́ẹ̀kan tó máa sú sí ara bẹ́ẹ̀, tí ó máa wá rí wínrín wínrín, tí kò dàbí ti smallpox tó máa wà ní maybe ẹyẹ ẹyọ kọ̀ọ̀kan. But measles ó máa wá wínrín, and then measles máa ní àfihàn tá a máa ń pè ní Koplik spot, tó pé tá a bá wo ibi èrìgì òkè ẹnu ọmọ bẹ́ẹ̀, a máa rí kíní bíi funfun báyìí níbẹ̀ tó ń pè ní Koplik spot, so a máa mọ̀ pé measles ní irú ọmọ bẹ́ẹ̀ ló ní tí ń ṣe chicken pox.
ló mú ọmọ
But tó bá ti wà ní ìpele mẹ́ta tí mo ti mẹ́nubà lẹ́ẹ̀kan, spots, blister, then scabs, àti mọ̀ wípé ẹni bẹ́ẹ̀ ní chicken pox. Smallpox ti jẹyọ, ó ti pẹ́, so a lè sọ presently Nigeria wà free of smallpox, so kò sí any record of smallpox for longer years ní Nigeria, so a ní smallpox ní Kò sí àkọọ́lẹ̀ rẹ̀ ní àgbègbè wa fún ìgbà tó ti pẹ́.
Kò sí àkọọ́lẹ̀ rẹ̀. Báyìí sìn, ẹni tó bá wá tiẹ̀ fẹ́ mú àgbàlagbà náà, ìpele mẹ́ta náà ni ó bá wá. Yóò kọ́kọ́ ṣe bí à ń pọ́n, yóò ní èèpá, yóò lómi tọ̀, ó tiẹ̀ ti dá báwọn Olúgbénga yìí mọ̀ yàrá rẹ̀ lóòrèkóòrè.
Ó dáa náà, ìpele wo ni smallpox yìí máa dé lára ọmọ tó fi di pé èèyàn ní láti gbé lọ sí ilé ìwòsàn, tí èèyàn nílò láti máa ra bẹ́ẹ̀ cream tẹ́ sọ pé èèyàn lè fi máa pa lára yẹn, tó yẹ pé ilé ìwòsàn gangan lèèyàn á gbé lọ fún ìtọ́jú?
Tí immunity ọmọ tó bá péye, smallpox, chicken pox ní fún alára rẹ̀ bíi ọ̀sẹ̀ 1 sí ọ̀sẹ̀ 2, ó máa lọ fún ara ẹ̀.
Fúnra rẹ̀.
Fún ara ẹ̀.
Tọ̀.
Ṣùgbọ́n irú ọmọ bẹ́ẹ̀ jùlọ jẹ́ ọmọ tí immunity ẹ̀ strong, so that kò ní break down irú ọmọ bẹ́ẹ̀. But tá a bá rí i pé kò sí yàtọ̀, ọmọ náà sì ń gbóná ní àgbóná jù tí a lè fi ara dà, ẹ jẹ́ ká gbé irú ọmọ bẹ́ẹ̀ lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n lẹ́yìn tí a ti fún ọmọ bẹ́ẹ̀ ní àwọn oúnjẹ oríṣiríṣi, tá a ti lo àwọn oògùn tí mú ìgbóná lọ sílẹ̀, tá a dẹ̀ ti jẹ́ kí pé ọmọ bẹ́ẹ̀ ò yún ara ọmọdé ní tòótọ́, tá a bá rí tọ́ tí nǹkan kan bá ń ṣe wọ́n, ara wọn ò ní balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So ó better irú àwọn cream àti gbogbo nǹkan yẹn tá a bá fún wọn, ó máa jẹ́ kí yúnyún yẹn lọlẹ̀. Irú ọmọ bẹ́ẹ̀ dẹ̀ lè máa ṣeré tí ò ní yọ wá lẹ́nu. Yúnyún yẹn náà àti ìgbóná yẹn ni major thing tó máa ń fa ìpalára tí àwọn ọmọdé ò ní lè bí ẹ̀ fún wọn, unlike àgbàlagbà tí a sì lè sọ̀rọ̀ pé nǹkan báyìí báyìí ló ń ṣe wá, tá a dẹ̀ mọ nǹkan tá a máa ṣe lásìkò.
Ó ń ṣe mí.
Ó dà, ẹ ṣé púpọ̀ àlejò ẹ̀kọ́ àtótónu àtẹ̀kọ́. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn ká lọ mú mi. Nígbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú lórí ètò. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ ṣì wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rọwà lórí ètò yìí tó wá Káàárọ̀ Oòjíire. Ní abala tó gbẹ̀yìn, abala bó ṣe ń lọ, nígbà tí a ti ń pẹ̀kẹ́ lu chicken pox tí àlejò wa tí wọ́n ń ṣe nọ́ọ̀sì arábìnrin Fúnmiláyọ̀ Akínwálé tán ti bá wa pẹ̀kẹ́ lu ọ̀pọ̀lọpọ̀ nípa àìsàn náà. Ní báyìí, jẹ́ kí a lọ sí òkè lọ́hùn ká lọ mú mi. Nígbà tá a bá padà dé, ká tẹ̀síwájú. Ẹ má yí kúrò níbẹ̀ yẹn, ará ilé, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yìí tó wá Káàárọ̀ Oòjíire. Abala tó gbẹ̀yìn ètò náà làwọn fáǹfààní ìtẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ẹ̀ náà. Abala bó ṣe ń lọ níbi tá a ti máa ń gbàlejò, tá a dẹ̀ máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àlejò tá àlejò wa arábìnrin Fúnmiláyọ̀ Akínwálé tó ti bá wa sọ púpọ̀ lórí ọ̀rọ̀ tí à ń pàkórí ẹ̀ ní chicken pox, tí mo dẹ̀ nígbà pé ẹ̀yin ìyá nílé, pàápàá jùlọ alábíàmọ, ẹ máa rí ẹ̀kọ́ gidi kọ́ látàrí nǹkan tó ń bá wa sọ. Kó tó ti di pé a tẹ̀síwájú, yẹ kí n ti béèrè pé ṣé chicken pox yìí, ṣé àìsàn ni àbí àrùn?
Àìsàn la lè pé.
Torí máa ń lọ.
Ó máa ń lọ. Àrùn ló máa ń wá tí kì í lọ, tó yẹ pé ó máa wà lára fún ìgbà tó pẹ́. Ní ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, a rí pé irú ọmọ bẹ́ẹ̀, ara rẹ̀ ti balẹ̀, kò sí ní mọ́.
Ṣé àìsàn yìí, ṣé ó tiẹ̀ lè gbẹ̀mí àwọn ọmọ kékeré tí wọ́n bá yà sí?
A tí ì rí àkọsílẹ̀ rẹ̀.
Wípé bóyá ọmọ kan kú nípa àìsàn yìí?
Bẹ́ẹ̀ ni.
Kò lè gbẹ̀mí wọn nù.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ó lè fi ẹ̀mí òbí lákàlàkà.
Àti ìrí àkọsílẹ̀.
Ẹ ti sọ wípé ara àwọn ọmọdé, tá a bá sọ wípé ká wo àwọn ọmọdé mi, pàápàá jùlọ àwọn ọmọ tuntun, a rí wípé gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, ó fẹ́ dàbí wípé bóyá wọ́n máa ń ní, àbí ṣé eléyìí tí máa ń sú, torí tá a bá rọ́mọ tuntun míì, pàápàá jùlọ níwájú orí àwọn ọmọ tuntun, wọ́n fẹ́ ní nǹkan bíi omi náà, ṣé chicken pox nìyẹn náà? Ká mọ̀ bá mọ̀ sí gbé síra wọn.
Rárá, chicken pox fún ọmọ tuntun máa ń fa ìjàmbá tó pọ̀ jù fún àgbàlagbà lọ.
Ó lè mú ọmọ tuntun náà?
Bẹ́ẹ̀ ni.
Tọ̀.
So tá a bá rí èèyàn tó ní chicken pox, kí a rí wípé a jẹ́ kí ẹni bẹ́ẹ̀ súnmọ́ ọmọ tuntun tàbí olóyún. Torí irú àwọn tí a dárúkọ yìí, immunity wọn ó kéré jọjọ. Tàbí àwọn tó bá ń wà ní under chemotherapy, àwọn immunosuppressive patients, irú àwọn bẹ́ẹ̀, immunity wọn ò péye, so wọn ò ní agbára láti ja àrùn chicken pox.
Ìjà
So irú àwọn tẹ́ sọ pé ó máa ń sún sí orí ọmọ tuntun, kì í ṣe chicken pox. A rí pé ibi tí ọmọ tuntun ti ń bọ̀, ó yàtọ̀ sí agbègbè wa. Ibi tán ti ń bọ̀, a rí pé ibẹ̀ ó warm, kò dàbí another planet níbẹ̀.
Ayé mi níbẹ̀.
Bẹ́ẹ̀ ni. So tán bá wá dé planet táwa wà tó jẹ́ ilé ayé, a rí pé ara wọn á fẹ́ máa adjust díẹ̀díẹ̀ sí agbègbè wa, là á rí pé ara wọn fẹ́ máa ṣí díẹ̀díẹ̀. Àwọn kòkòrò díẹ̀díẹ̀ lè máa sún sí wọn lára, bóyá nítorí pé ooru mú irú ọmọ bẹ́ẹ̀ jù, tàbí àwọn nǹkan tí à ń lò fún wọn. Ẹlòmíì tó bá ti bímọ báyìí, á lo àwọn these organic cream, àwọn àwọn
A máa lò para oríṣiríṣi.
Tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Irú ara àwọn ọmọ bẹ́ẹ̀, wọn tí ara wọn ò sì lè gba gbogbo àwọn ìpara tá à ń dàbò wọn. So yálà ká fi wọ́n sílẹ̀, tá a bá ti wẹ̀ wọ́n tán, ká kàn nù wọ́n lára, ká dẹ̀ fi wọ́n sílẹ̀.
Ẹ dákun, Olúgbénga, dákun, ẹ sọ wípé kí olóyún mọ̀ sùn mọ́ irú ẹni tó bá ní àìsàn chicken pox yìí, ṣé yóò mú olóyún ni àbí torí ọmọ tó wà nínú rẹ̀?
Nítorí àwọn méjèèjì, torí immunity olóyún kò fi bẹ́ẹ̀ péye tó. So tí nǹkan bá dẹ̀ ti ń ṣe ìyá, kò sí tí ọmọ ò ní farapa, torí àwọn méjèèjì wọ́n jọ pín gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ sí wọn ni.
Wọ́n jọ ń pín ni.
La fi sọ pé kí olóyún kó má súnmọ́ èèyàn tó bá ní chicken pox.
Ó dáa náà, ẹ sọ nípa immune àwọn ọmọ kékeré pé kò ní tì ní agbára. Ṣó ní abẹ́rẹ́ kan bóyá ní ilé ìwòsàn tí ó yẹ kó máa gbà fún àwọn ọmọ kéékèèké, tó yẹ kí àwọn òbí máa gbà fún àwọn ọmọ wọn láti jẹ́ kí àwọn sójà ara wọn ní agbára torí ìgbà tí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ wáyé?
Bẹ́ẹ̀ ni, àwọn yẹn vaccines wà láti dẹ́kun chicken pox. Wọ́n fi máa ń gba àwọn òbí níyànjú wípé àwọn immunizations fún ọmọ láti ọmọ òòjọ́ títí dé ọmọ ọdún 1 àti oṣù 3 sí oṣù 6, kán rí i pé wọ́n gba gbogbo àwọn abẹ́rẹ́ yìí kó pé pérépéré, kán má dájọ́ sí i. Àsìkò tó bá ti ní kán wá, ó ní àsìkò fún abẹ́rẹ́ kọ̀ọ̀kan.
Tọ̀.
So àsìkò tó bá ní kán wá fún àwọn immunizations wọ̀nyí, kán rí i pé wọ́n lọ, kì í ṣe nítorí òní, ṣùgbọ́n láti dẹ́kun àwọn àìsàn ọjọ́ iwájú, irú chicken pox.
Òun nu Olódùmarè ó mọ̀ ṣàánú wa. Ẹ̀yin ṣe rí i, tá a bá sọ pé ká wo nǹkan tá à ń mẹ́nu báyìí, ìyún chicken pox, bí ẹ ṣe ń sọ ní eréfèé yìí, nǹkan tí tó lágbára ni. Ìdí tó sì fi lágbára ni wípé ó lè ràn láti ọmọ kan sí ọmọ míì. Ẹ sì ti sọ wípé nígbà tí wọ́n bá ń tọ́jú ọmọ yìí pé kò ń ṣe dandan ni pé bóyá wọn ò ní à mọ̀ wọ yàrá tó wà o, ò lè wọbẹ̀ o, ẹ mọ̀ sùn mọ́ o. Àmọ́ tá a bá sọ wípé ká wò ó, nígbà tí ẹ sọ wípé wọ́n lè tọ́jú wọn nílé, tí ó sì jẹ́ wípé ọmọ ó pọ̀ ní ilé, ṣé tí ó bá mú ọmọ méjì papọ̀, pàápàá jùlọ ṣé nígbà tí ó bá wà ní ìpele àkọ́kọ́ Tó jẹ́ wípé ẹni yóò kọ́ rọra pọ́n fẹ́rẹ́fẹ́, ara yín ó ti mọ́ gbóná, àti tó bá mú mi tó jẹ́ pé yín ti dé ìpele kẹta, ṣé ìtọ́jú kan náà lèèyàn lè fún àwọn méjèèjì?
Bẹ́ẹ̀ ni.
Oògùn tí wọ́n fún ẹni tí títí ẹ ti dé ìpele mẹ́ta, òun náà ni wọ́n fún títẹni tó sì wà ní ìpele àkọ́kọ́. Ẹ̀ ó dà, ṣé tó bá wà ní ìpele àkọ́kọ́, ó ṣeé ṣe kó lọ kó má dé ìpele kejì, kó sì má dé ìpele kẹta? Ṣé dandan ni kó jẹ́ wípé yóò pé mẹ́tẹ̀ẹ̀ta?
Ó máa ń pé mẹ́tẹ̀ẹ̀ta lẹ fi lè sọ pé chicken pox ni, nítorí pé tó bá ti dé ìpele àkọ́kọ́, gbogbo àwọn nǹkan tẹ́ bá kàn ń lò fún ìmíì, ó gbọ́dọ̀ run course ẹ̀ kó tó dẹ́kun.
Ìgbà tó bá dé ìpele àkọ́kọ́ la tó lè sọ pé nǹkan tó ń ṣe ọmọ yìí.
Torí Viral infection ni.
Ṣùgbọ́n tó bá ti dé ìpele mẹ́tẹ̀ẹ̀ta la tó lè sọ pé nǹkan tó ṣe. Nígbà tó bá wà ní ìpele àkọ́kọ́, a lè sọ wípé chicken pox ló mú ọmọ yìí.
Because ẹ máa rò pé bóyá ẹ̀fọn jẹ́ ni, ẹ tẹ̀ ní lè sọ pé bóyá chicken pox ni àbí chicken pox kan.
Ó dáa náà, chicken pox yìí, ṣé ilẹ̀ adúláwọ̀ yẹn láfíríkà wa yìí ló pọ̀ sí jù ni, àbí ní òkè òkun gangan ni ó pọ̀ sí jù?
Ilẹ̀ adúláwọ̀ ló pọ̀ sí jù o.
Ṣé ọ̀dọ̀ wa náà ló ti ṣẹ̀ wá?
Ọ̀dọ̀ wa kọ́ ló ti ṣẹ̀ wá, ìlú òyìnbó ló ti ṣẹ̀ wá. Àwọn náà dá wa lẹ́kọ̀ọ́ pé tá a bá ti rí báyìí pé chicken pox ni.
Nǹkan tó ń jẹ́
Àwọn náà dẹ̀ introduce àwọn vaccines tá à ń lò láti dènà wọn sí wa, so ọ̀dọ̀ wọn ló ti ṣẹ̀ wá.
Ṣé mọ̀ pé ìgbàgbọ́ àwa Yorùbá lọ́pọ̀lọpọ̀ ìgbà ni pé tí irú nǹkan yìí bá ṣe àwọn ọmọ, a máa ní oríṣiríṣi orúkọ ni Yorùbá ń fún àwọn àìsàn yẹn, àwọn míì gbóná, èélá, kinní kankan bẹ́ẹ̀. Wọ́n lè ní àgbo ẹ̀ wà, ọṣẹ ẹ̀ wà tí wọ́n á máa ṣe fún àwọn ọmọ tuntun. Ṣé irú nǹkan yìí tiẹ̀ bójú mu, ṣó tọ̀nà?
Kò bójú mu. Tá a bá rí i pé a ní ọmọ tó ní chicken pox, ká gbé ọmọ náà lọ ilé ìwòsàn, ká má fún wọn ní àgbo, nítorí pé liver àti kidney irú àwọn ọmọ bẹ́ẹ̀ kò tí ì múnádókun láti process gbogbo àgbo tá a bá ń fún wọn mu. And then àgbo ní àmọ́ òdiwọ̀n rẹ̀, èmi wọ́n kàn bù sínú kọ́ọ̀pù, wọ́n sọ pé ó yá, gbé mu. Irú ọmọ bẹ́ẹ̀, liver tàbí kidney ọmọ bẹ́ẹ̀, à ń ṣe ìjàmbá fún wọn ni, nítorí pé àwọn ni asẹ́ ara. So àgbo tá a ń mu, ó nílò asẹ́, unlike oògùn tó yẹ pé wọ́n á ti sẹ́ gbogbo àwọn ìdọ̀tí ẹ̀ kúrò nínú laboratory kan tó máa tà fún wa láti lò. Àgbo báyìí kò sí asẹ́, kò sí ìyọ ìdọ̀tí kúrò, á sè á dẹ̀ mú ni, tó lè ṣe ìjàmbá fún kíndìnrín àti liver irú ọmọ bẹ́ẹ̀
Ó dáa.
tàbí àgbàlagbà gan.
Àbí àgbàlagbà. Ìyún ni pé kò ń ṣe wípé bóyá àgbo ni wọ́n lò fún èèyàn, ẹni tó bá ti mú, ilé ìwòsàn ni kí wọ́n mọ̀ lọ. Ẹ̀yìn chicken pox yìí, Olódùmarè ó mọ̀ ṣàánú wa.
Àmín.
Ẹ̀yìn torí wípé nǹkan tó jẹ́ wípé àìsàn tí ń kúrò lára ni, kò sí bó ṣe lè pẹ́ tó, yóò ṣàfi àpá síyàn la ni. Ọ̀dà náà, nígbà tí ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ní àwọn oúnjẹ pé ó ṣeé ṣe kí àwọn oúnjẹ. Ọ̀dà, ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ béèrè ná nípa ìrírí yín ní ẹnu iṣẹ́ yìí. Ìdá bíi mélòó ni tá bá sọ wípé ká wo ọjọ́ orí àwọn ọmọdé tó máa ń mú, ọjọ́ orí wo ló fìsì jù?
Less than 12 years old.
Àwọn ọmọ ọdún 12 sísàlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ló máa ń mú jù, torí pé bóyá àwọn ni wọ́n ti gbọ́n dáadáa ni wọ́n mọ̀ fi ìdọ̀tí sẹ́nu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀dà, ẹ wá ń sọ wípé nípa sójà ara, ìyún immune system àwọn ọmọ, ṣé àwọn oúnjẹ kan wà bóyá eléyìí ò tiẹ̀ lè fún àwọn aráalé ní àǹfààní láti bẹ̀rẹ̀ sí ní mọ̀ fún àwọn ọmọ jẹ, bóyá ọmọ ọdún 1 báyìí kí wọ́n tètè bẹ̀rẹ̀ sí ní fún jẹ, tí yóò jẹ́ kí sójà ara ọmọ kó pé dáadáa? Àwọn oúnjẹ wo ni wọ́n lè mọ̀ fún àwọn ọmọdé jẹ dáadáa tí yóò ní, ẹ mọ̀ bí orílẹ̀-èdè wa ṣe rí o, tó jẹ́ wípé èèyàn ó lè ó ṣe rọ́ọ̀lù, ó gbé ó ṣe ó hẹ́n tó wò rí pọ̀ jù?
Kò di dandan kí èèyàn lówó púpọ̀ kó tó jẹ balanced diet. Irú àwọn ẹ̀fọ́ tó yẹ pé a lè rí já gan láyìíká wa, a lè fún àwọn ọmọ bẹ́ẹ̀ jẹ. Àwọn èso ẹlòmíì ní lẹ́yìn ìkùlé ẹ̀ tí ò kàn tiẹ̀ mọ̀ wúlò ẹ̀, irú àwọn ọsàn, máńgòrò, gbogbo a kàn lè já ká ṣàn nù ká fún ọmọ bẹ́ẹ̀. Ìgbín, àsìkò òjò la wà ẹ́. Àwọn Bẹ́ẹ̀ ni, kò dìgbà téèyàn bá ṣẹ̀ ń lọjà ṣe, gbogbo àwọn èròjà láyìíká wa a lè jẹ tó dẹ̀ lè ṣara lóore.
Èèyàn tiẹ̀ lè hé káàkiri gan.
Àwọn ẹyin ẹyọ kan tó yẹ pé ẹyọ kan ló lè jẹ lójúmọ́, ká fún jẹ. Ẹ̀wà, ká sè fún ọmọ bẹ́ẹ̀ kó jẹ. A dẹ̀ rí i pé tí èèyàn bá ti ní chicken pox lẹ́ẹ̀kan, kò ṣeé ṣe kó tún mú irú ẹni bẹ́ẹ̀, nítorí pé ara ẹni bẹ́ẹ̀ ó ti máa ní antibodies against chicken pox virus.
Ẹ̀ẹ̀kan ni ní ilé ayé yàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá ti mú kò lè mú mọ́.
Kò lè kò ṣeé kò likely Kó tún mú irú ẹni bẹ́ẹ̀ mọ́.
Kò ṣeé ṣe kó tó mú mọ́.
Ó dáa náà, àlejò wa, torí àkókò àtúntò kó àwọn pápá mọ́ra, mo fẹ́ kẹ́ gba àwọn ìyá tí wọ́n ń gbọ́ ọmọ lọ́wọ́ àti àwọn tí wọ́n sì wà nínú oyún náà ní àmọ̀ràn, àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n tọ̀ tí wọ́n á fi dènà irúfẹ́ àìsàn báyìí lára àwọn ọmọ wọn.
Ká rí wípé a jẹ́ kí àwọn ọmọ wa gbé ìgbé ìmọ́tótó. Àwọn ọmọdé, a lè dá wọn lẹ́kun kán má ṣeré, ṣùgbọ́n irú ọmọ bẹ́ẹ̀ tó bá ti ṣeré tán, ká rí pé a fọwọ́ wọn, ká ṣàn wọ́n lára. Kì í ṣe pé irú ara tó bá fi ṣeré yẹn náà ni kó lọ gbé sùn, tàbí irú ara bẹ́ẹ̀ ni kó tún fi lọ ibi tá a bá fẹ́ rán wọn. Tá a bá ti rí pé wọ́n ti ṣeré tó ní ìwọ̀nba, ká ṣàn wọ́n lára, ká fọwọ́ wọn pẹ̀lú ọṣẹ àti omi tó mọ́. Ká dẹ̀ rí pé irú àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n ń jẹun lásìkò. Kì í ṣe wẹ́wẹ́ nìkan lèèyàn fi ń tọ́jú ọmọ. Ká má ṣe pé wẹ́wẹ́ wẹ́wẹ́ nìkan là ń fún wọn. Ká fún wọn ní oúnjẹ tó ní àwọn èròjà tó péye ní ara, bí irú àwọn oúnjẹ tá a ti ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan. Ká rí pé àwọn ọmọ wa ń jẹ balanced diet. Tá a bá dẹ̀ rí i pé a ní ọmọ tó yẹ pé ó ní chicken pox, ká rí i pé irú ọmọ bẹ́ẹ̀ kò lọ sí ilé ìwé nírú àsìkò bẹ́ẹ̀, ká tọ́jú ẹ̀ nílé. Tàbí tó bá ṣe àgbàlagbà gan ló ní chicken pox, ká rí i pé a jókòó sílé, a lọ síbi iṣẹ́, nítorí pé tá a bá ní pé ká tún máa rìn kiri, irú àìsàn bẹ́ẹ̀ ó máa ń ràn. So àwọn míì wọ́n á tún ní. So ká rí i pé a dúró sílé. Tí irú ọmọ bẹ́ẹ̀ náà tó bá ní, ká rí i pé a jẹ́ kí irú ọmọ bẹ́ẹ̀ kó lọ sí ilé ìwé fún ìwọ̀n ìgbà díẹ̀ tí ara rẹ̀ fi máa balẹ̀.
Ẹ ṣé púpọ̀, àlejò wa, ẹ̀kọ́ àtótónu. Mo nígbàgbọ́ pé àwọn ará ilé tó ń wò wá ti rí ẹ̀kọ́ kan àbí méjì dìmú látàrí nǹkan tẹ́ bá wa sọ. Gbogbo ẹ̀yin ìyá, màmá, wọ́n ní kí ẹ tọ́jú àwọn ọmọ, kẹ́ dẹ̀ rí pé ìmọ́tótó ó ṣe olórí gbogbo nǹkan tí ẹ bá ń ṣe. Kẹ́ dẹ̀ rí pé àwọn ọmọ wa kéékèèké, ẹ fún wọn ní àwọn oúnjẹ tí ó mú ìlera wọn lọ sókè. Àwọn oúnjẹ bíi ẹ̀wà, ẹyin, ẹ̀fọ́, ìgbín. Wọ́n ní kí wọ́n jẹun gidi, kí ìlera ara wọn kó lè bá jí pépé. A ní rí jù báyìí lọ lórí ètò láàárọ̀ yìí torí àkókò tó ti kó wa ní papámọ́ra. Àlejò wa fún tèmi tí wọ́n ti bá wa pẹ̀kẹ́ lu àkòrí chicken pox yẹn náà ni arábìnrin Fúnmiláyọ̀ Akínwálé. Ẹ ṣé púpọ̀ tí a pè yín tí ẹ jẹ́ wa. Ojú òde ní tì yín, irinṣẹ́ yín náà dẹ̀ ní kọjú ìjà sí. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin ará ilé, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Orúkọ tèmi kò yí padà, èmi lOlúwágbémiga Olúwágbémisọ́lá Sàlámù ni bàbá tó bí mi lọ́mọ. Mo wá fásitì yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, ẹ àbẹ́ẹ̀ rí nǹkan tẹ́yin ò bá mọ̀, èyàn ò kúkú mọ̀ náà nà. Àmọ́ eléyìí tẹ́ ẹ ti mọ̀ lónìí yìí, ẹ dákun, ẹ má jẹ́ á ṣe àṣìṣe rẹ̀ mọ́ o. Ẹ̀yin nípa ìdánilẹ́kọ̀ọ́ tí nọ́ọ̀sì wa tí wọ́n ti dá wa, ẹ̀yin kòkòrò yìí, wọ́n sọ wípé kò dá ní ara ọmọdé torí wípé ó máa ń jẹ́ kí ara ọmọ gbóná. Àwa náà sì tún lè dènà rẹ̀ látàrí nǹkan tí a bá ń fún àwọn ọmọ yìí jẹ. Ẹ já rí i dájú wípé à ń fún àwọn ọmọ yìí ní oúnjẹ tí ó pé dáadáa kí sójà ara wọn kó lè bá dàgbàsókè dáadáa. Lágbára Ọlọ́run, nǹkan tá a fi tọ́jú àwọn ọmọ yìí, Olódùmarè ó pèsè fún wa láṣẹ Èdùmàrè. Àwa ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa fún ti òní. Títí di ọ̀la tá a tún mọ̀ pàdé bólódùmarè bá fẹ́. Olúwaṣèyí fún mi ọmọ ogun tó yẹ àyà omi kúnlé lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtẹ̀mí àti Olúwaṣèyí fún mi àti àlejò alápapọ̀ là ń dágbére fún yín láàárọ̀ pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta.
Ìmọ̀ràn ìlera lábala kẹrin.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ Ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.